Ẹ̀wẹ̀ só dédé dédé lérí mò kí o láyé ẹnìkankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣímò kí dédé lé pátápátá láyé ẹnìkankan sílẹ̀ o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, mo kí gbogbo ilé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí, àwa ò lólódì. Ẹ ṣé púpọ̀. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ojú Olúwa ń bá wa lọ. Nítorí pé ojú ẹ̀ ń bá wa lọ, ẹ jẹ́ ká lọ sí Proverbs 15 verse 3. Ó ní ojú Olúwa ó ń bá wa lọ síbi gbogbo. Bẹ́ẹ̀ ni àti àwọn ènìyàn búburú àti àwọn ènìyàn rere, ojú Olúwa ń wò wá. Tí ojú Olúwa bá wá ń wò wá, ọmọ Ìjẹ̀bú má fọ́. Ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ẹ má fọ́. Ẹ má fọ́ fún ìwà burúkú, nítorí pé ẹ gbọ́dọ̀ máa rántí pé ojú Olúwa ń bá wa lọ. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá, ẹ má fọ́ fún ìwàkiwà. Ẹ má fọ́ fún àwọn òpòrò ayé. Ẹ má fọ́ fún àwọn ọ̀bàyéjẹ́. Ẹ má fọ́ o, nítorí pé ojú Olúwa ń bá wa lọ. Ẹ má fọ́ fún àwọn tó jẹ́ pé wọ́n ti fi ayé ba ọ̀run wọn jẹ́. Ẹ má fọ́ fún wọn, nítorí pé ojú Olúwa ń bá wa lọ síbi gbogbo. Ẹ jẹ́ ká máa rántí pé ojú Olúwa ń bá wa lọ. Má fọ́ fún àwọn ìwàkiwà. Tó bá rí ẹni tó jẹ́ pé gbogbo ìwà tó ń wù, ìwà tí ó jẹ́ pé kò, there is nothing to write about, wọn ò gbọ́dọ̀ máa rí ẹ pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. Má fọ́ fún un, nítorí pé ojú Olúwa ń bá wa lọ síbi gbogbo. Ẹ jẹ́ ká máa rántí. Àwọn ìwà kan wà, ó lè gbé èèyàn dé ìpele tó jẹ́ pé o ò fẹ́, ṣùgbọ́n nítorí ìfẹ́ tó ní sẹ́ni yẹn ló ṣe lọ bá rẹ̀ níbẹ̀. Wò ó, jẹ́ kí n já ẹ sí, má fọ́, nítorí pé wò ó, àjẹgbodò wọ́n máa ń wọ ẹnìkan rà ni. Má fọ́ fún àwọn ìwà jàtijàti, má fọ́ fún rádaràda, nítorí pé ojú Olúwa ń bá wa lọ. Ẹ jẹ́ ká máa rántí pé ojú Olúwa ń bá wa lọ. Tó o bá rántí pé ojú Olúwa ń bá ẹ lọ síbi gbogbo, wò ó, kò ní nira fún ẹ láti já ara ẹ gbà lọ́wọ́ àwọn èèyàn bí ẹranko, ẹranko bí èèyàn. Kò ní nira fún ẹ rárá, torí pé ìwọ ló mọ ibi tó ń lọ, nítorí pé o ò fọ́. Má fọ́ fún àwọn ìwà tí ò yẹ kó fọ́ fún, nítorí pé ojú Olúwa ń bá ẹ lọ. Tó bá wá rántí pé ojú Olúwa ń bá ẹ lọ, má fọ́ o, arákùnrin àti arábìnrin. Bẹ́ẹ̀ ni ọmọdé àti àgbà, ẹ má fọ́ fún ìwàkuwà. Ẹ máa rántí pé ojú Olúwa ń bá wa lọ síbi gbogbo. Tó o bá ti rántí pé ojú Olúwa ń bá wa lọ síbi gbogbo, ojú Olúwa ń bá ẹ lọ síbi gbogbo, wò ó, èmi fi dẹ́ ẹ lójú pé wò ó, áńgẹ́lì tó ń gbé ẹ, tó ń gbé ẹ rìn, tó mú ẹ rìnrìn àjò, bẹ́ẹ̀ ni pẹ́kípẹ́kí ló wà lẹ́gbẹ̀ẹ́. Máa rántí, jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa sọ fún ẹ pé ojú Olúwa ó ń bá ẹ lọ síbi gbogbo. Ẹ má fọ́, ẹ̀yin tí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá, ẹ má fọ́ fún àwọn ọ̀bàyéjẹ́, nítorí pé ojú Olúwa ń bá gbogbo wa lọ. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, àwa lọmọ wéríwérí. Ẹ ṣé púpọ̀. Èmi lọ máa fìdí bọ̀ tẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa lọ máa fìdí bọ̀ tẹ̀ mọ́lẹ̀, ọmọ wéríwérí, ọmọ Ìjẹ̀bú. Èmi ọmọ yín ní tòótọ́, èmi ni mò ń kí yín o. Àwa ò lólódì, gbogbo yín pátápátá, gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV pátápátá la kí, àlólódì. Ẹ ṣé púpọ̀. Ẹ̀ka bá tún máa wá o, ẹ̀yin la ó máa bá. Àwa la ó máa wá o, ẹ̀yin la ó máa bá. Ajú gbogbo wa ṣe. Èmi ní tiyín tó tọ̀, Triple Silencer Aunty. Mo kí gbogbo yín wípé tá bá tún máa pàdé láyọ̀ ni o. Ó dìgbà, ẹ̀ sọ èè.